Cacara Thãgba kɔɔ cugurɛ iu na thɩɩ na tɩbɩla puure na kɔɔ hala. Wɩ kɔɔ nʋʋrɛ nũu Thãgbara, gɛr gɩ dɩ wɩ do sopugodara. Awɩ cʋʋ pa fɛʋ sopugo wɩ-n cʋgɩ. Ga kɔɔ da Thãgbara mɔ̃kɛ a kɔɔ cugini tibil dɩ a thala'. Ayɩ, ɩna kʋɛrɛ tɩbɩla thɩɩraakɛ fɛʋ gɩdonɩ wɩ do sopugodara. Tɩɩ bɩɛl dɩbara haanlekɛ kɔɔ pɛnɩ Thãgba nũu. Ɔɔ i dʋɔn Noe. Dɩ Thãgba kɔɔ sʋʋraa ayɩ a cʋgɛ gborõn kɔ̃tɩ̃. Ɩna cʋgʋrɛ ma kʋ thɩ̃ bɩɛlɩkɛ na dananɩ na kʋɛ tɩbɩla thɩɩra fɛʋ. Sɔ war dɩ wa kɩɩl bʋɔ dɩ ma birna do awɩ Thãgba. Dɩ mɛ̃ Noe kɔɔ ma da-n cʋgɩ gborõn kɔ̃tɩ̃. Dɩ a kɔɔ ma da mɩgɩ fɛʋ mɔ̃kɛ Thãgba na kɩɩlna wɩnɩ. Sɩ wɩ-n maanʋʋnɛ. Dɩ wɩ yaa dəmbəlo haar bã a ka Thãgba dɔɔ theya. Dɩ mɛ̃ wa kɔɔ kɩɩl bʋa'. Dɩ dapara Thãgbaa kɩɩl kɔɔ wɔrɔnɛ. Dɩ Thãgba kɔɔ so Noera, lona gborõna na afɩ cɔdara fɛʋ, a gba nʋmɩ kʋʋna khɛr, a lona na dakha. Aa wire makonyɔ dã ɩna cʋgʋrɛ Thãgba nyʋɔn dɩ a dã wire kpalanyɔ na dɩtɩnɛ kpalanyɔ. Dɩ thɩ̃ɛ fɛʋʋkɛ ɩnɩ kɔɔ tini kɛkɛ thɩɩra na kʋɛrɛ fɛʋ. Dɩ dabɔɔkɛ wɩ kɔɔ lonɩ gborõna fɛʋ Thãgba kɔɔ khaanɛ loo. Dɩ dapara Thãgba nyʋɔn ma dɩ a dã. Sopugodara fɛʋ kɔɔ ha phɩɛlɔ dɩ maar fʋ wɩ dɩ wa-n jɩ̃. Dɩ mɛ̃ wɩ kɔɔ ha dɩ wa-n bel loo dɩ wa-n hulena.
Noe, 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 Noe.
Kɛra, jɛ sɩ bɔɔra, taga sɩ, taga sɩ, sɩ bɩɛl bɛ, bulo sɩ. Sɩ Noe na puno na khɛ wɩ loa'. Thãgba kɔɔ khaanɛ. Sɩ bɔɔ 'lire kar. Sɩ Thãgba nyʋɔnna khɩla pa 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 gɔ̃gɔna fɛʋ mʋʋ. Dɩ nʋma fɛʋ na tɩbɩlaakɛ na kɔɔ hanɩ gborõn bɩnɔ wɩ kɔɔ khire. Sɩ Noe na ɔɔ cɔdara fɛʋ wɩ kɔɔ tagɩrɛ nyʋɔnaale. Dɩ mɛ̃ gɩ ha nĩ wɛr hale jɔɔkɛ dɔnɩ sopugodara. Dɩ wa-n yiu dɩ wa-n kuuna sõsɔsɔ. Dɩ nĩkhiin fʋ wɛr dɩ wa-n ƴaal khɛra dɩ wa-n ƴaana kʋnasɔ. A wɩ yɔ taan dɩɩ jʋʋn wɩ yʋɔ dɩ wa-n ɓoɓoro Thãgbara. Dɩ wa-n cʋgʋna gɩ̃ thɩ̃ pugosɔ wo. Awɩ sopugo hɩna dɩ wa puno na dã Thãgba ga. Dɩ Thãgba n hulene da-n so war nĩkɛ wo ayɩ wɩ kɩlɛ bʋɔ a pɛ nɩ haar. Ɩna-n ƴaal ɩnɩ-n kʋɛna' sɩ ɩnɩ-n ƴaalɛ ɩnɩ-n tagɩ nɩ. Dɩ nɛnɛ̃kɛ Thãgba n laarɛ sopugodara na sobɔr. Dɩ dʋkhõo wo kɩɩl bɩɛl na ɩnɛ kɛkɛ thɩɩra. Ga kʋrɛ maar na jɔ mama nyʋɔnɩkɛ kɔɔ dananɩ Noe bɔɔ. Kɩɩl kɔ̃tɩ̃ gɩ Thãgbaa ƴɛ thɩ̃thɩɩn fɛʋ. Dɩ puu cʋʋdara na jaa dɔɔra bu paar na jɔrɔɔkɛ dʋɔnnɩ Satã. Sɩ na-n pɛ nũu bɔɔbɔɔ nɛnɛ̃kɛ Thãgba na nɛr kpɛ. A kɔɔ ɩ̃kɛ thɩɩra ɔɔbara a debi a do tibil. Jeju Kirisiti gɩ. Bɔ cʋgɩdaar gɩ sɩ wɩ kɔɔ kʋʋrɛ. Ɔr kɔɔ nɛ sa hʋɛɛkɛ sa punonɔnɩ a na bir Thãgbara. Dɩ Noe na ɔɔ cɔdarale kɔɔ lõ gborõna dɩ wɩ kɔɔ tagɩrɛ. Dɩ nĩkɛ Jeju dʋɔn lõfonɔɔ fɛrɛra. Lona na lõfonɔɔle dɩ mɛ̃ fa puno na ƴaal afɩ sopugosɔ bã. So Jejura a faga afɩ sopugo fɩ-n bɩɛlʋʋlɛ. Taga mɩ kɩɩlɛlaakɛ na ɩnanɩ. Dɩ ma nɩ fer nũu. Lona lõfonɔɔraale sɩ bɔɔ na kana pa', sɩ dakha wa khaana pɩ wa'.